Kí gbogbo wa wípé a kú àsìkò yìí, a kú bí ojú ọjọ́ ti ṣe rí. Ọlọ́run Ọba yóò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run Ọba kò ní dá wa láàmú. Pàtàkì jùlọ, mo kí ọba wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Kọ́lọ́run Ọba kó jẹ́ kí a rí bàbá pẹ́. Màá fẹ́ kí àwọn èèyàn wa kan lọ mọ kinní kan, most especially àwọn tí wọ́n bá ń wo àwọn videos tí wọ́n bá ń ṣe, tí a ò rí nǹkan míì sọ ju ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ ni àbí kí ló dé. Kì í ṣe pé a ní time fún mi. Àwọn nǹkan míì tá à ń sọ nínú àwọn studios mi ó wà. Ẹlòmíì bá fẹ́ benefit nínú rẹ̀. Tó jẹ́ pé ní òyìnbó là ń ṣe gbogbo àwọn èyí tá à ń ṣe níbẹ̀. But nǹkan ló lé wa bá nǹkan ló fi bí eléyìí tí à ń wò lọ́dọ̀ wa gbogbo ìgbà gẹ́gẹ́ bí ìjọmọ Ògbómọ̀ṣọ́ àti àwọn tó tún jẹ́ bí olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ láti mọ bí gbogbo nǹkan tí ṣe ń lọ lórí ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tó bá mọ tán pè ní Sojo, solution journalism, àtàwọn tó bá mọ nǹkan tán pè ní community journalism, ó wà nínú nǹkan tí Ọlọ́run ń fi kọ́ mi tí mo mọ níwọ̀nba rẹ̀ díẹ̀, tí ó sì ń jẹ́ nǹkan tó wù mí gidi gan láti pé kí n lò fún ìlú abínibí mi. Sojo àti community journalism, àwọn ẹlòmíì tí wọ́n bá lọ rí wò nínú YouTube, wọ́n ó rí nǹkan tí mo ṣe nípa àdúgbò ibi tí mò ń gbé. Òyìnbó ni mo fi ṣe. Kì í ṣe pé ní ìgbà kan tó lọ títí tó pẹ́ lọ títí nìkan. Lẹ́nu ìgbà tá à ń fa ọ̀rọ̀ tí imam tó wà ní ilẹ̀ yìí náà ni, torí pé à ń sojú kòkòrò ìdàgbàsókè fún ìlú bàbá wa. Mo yìn bàbá wa, mo sì kàn lù wọ́n ní ọ̀gọ ẹnu pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run Ọba yóò bá wọn gbé ẹrù yẹn, yóò bá wọn gbé dókè. Kí ni nǹkan tí ó máa mú mi yìn wọ́n ni pé láti ọjọ́ tí bàbá yìí ti dé, láti ibì kan, igun ibì kan sí igun kejì, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. À ń pò nǹkan kan lọ́wọ́, à ń ṣe documentary kan lọ́wọ́ lórí bàbá. Ó lè jẹ́ a very short one, pẹ̀lú ògo Ọlọ́run, yóò jẹ́ nǹkan tí gbogbo ìlú tí a rí, tí a ó fi mọ̀ wípé àwọn bàbá wa wọ́n wà fún àlàáfíà ìlú ni, wọ́n sì wà fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wa wọ́n inaugurate àwọn committee kan ní ẹnu ọjọ́ mélòó yìí tí wọ́n ní ká máa mójútó ètò ààbò ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn committee tí wọ́n yàn náà, Ọlọ́run Ọba yóò fún wọn ṣe. Àwọn ètò ààbò náà tí wọ́n yàn wọ́n fún láti pé kán lè bá wá bó ṣe wá àwọn ààbò tó péye àti láti ka gbogbo àwọn rọ̀bọ̀rìbì, àwọn kò ṣiṣẹ́ kò ṣàbọ̀ tó jẹ́ pé bí ìbàjẹ́ ni wọ́n jókòó sí, láti kó wọn kúrò ní títì. Torí pé kí ni, kí àwọn tí ó wà ní ẹ̀yìn odi kí wọ́n lè bá ṣe ojú kòkòrò àti lè wálé wá dá ilé iṣẹ́ lẹ̀ fún àlàáfíà ìlú. Program tó sì ń ṣe yìí yóò tó 25 years sísìn. Ọlọ́run Ọba lọba tó ní ẹ̀mí lọ́dọ̀. Tọ́lọ́run bá ní kí ẹ̀mí gbogbo wa kó gùn kó tó gbà náà, kó tó dìgbà náà láti mọ̀ rí, gbogbo wa náà láti padà jẹ àǹfààní rẹ̀. Bí a ò bá sí ńbẹ̀ mọ́, àwọn tá a bá fi sáyé lọ, àwọn náà wọn ó dé bá, wọn ó lè mọ̀ sọ pé àwọn bàbá àwọn àbí bàbá bàbá àwọn, wọn mọ̀ gbà tán bí wọ́n bẹ̀rẹ̀ project yẹn. Ìtàn kan náà ni gbogbo wa jọ ń kọ yìí.
Pàtàkì jùlọ àwa Mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ tí a ò ní fura. Àwọn kan bọ́ sórí social media, bọ́ sórí Facebook, wọ́n ń bú mi, wọ́n ń ṣe kínní, àwa lọba níkà, fantastic, inú mi dùn pẹ̀lú wọn torí pé nǹkan tí kò yé wọn ni. Èyí tó sì yé wọn, àwọn ọmọ tí wọ́n ń ṣe iṣẹ́ owó òun ni wọ́n ń ṣe. So tí wọ́n bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, 50,000 wàsó yẹn òun àti 100 yẹn kò ní wọlé. Àwọn gan tiẹ̀ ti sọ pé ṣó ti ṣiṣẹ́ wàsó. Àwọn gan tí fi ń kọ lórin lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ah! Èmi ti ṣe wàsó o, èmi ti ṣe wàsó. So mọ́ ẹ ṣe ń pín ká náà, àwọn náà mọ ibi tí wọ́n gbé ti ń gbà. Àwọn náà mọ ibi tí wọ́n gbé ti ń rí. So ẹ lè lérò pé lọ́dọ̀ Mr. A ni, kó jẹ́ pé Mr. B ni. Torí àwọn kan bẹ tí àwọn real mafias tó ń pè mafias tó máa ń pè ní man behind the mask. Pé àwọn tó jẹ́ pé yóò lọ rí fún, wọ́n lọ fojú pamọ́ tí wọn ò ní lè jáde gbangba sí ayé torí pé iṣẹ́ ọwọ́ wọn kò mọ́ débi pé kò lè bá jáde. Àwọn tẹ́ni wọ́n ń bú mi, wèrè ni mí, kíni kan ni mí. Ẹ kẹ́ lè mọ difference tó wà láàárín mi pẹ̀lú wọn. Ní pé kí wọ́n jáde sí gbangba bí èmi náà ti ṣe ń sọ̀rọ̀ yìí kan wá sọ̀rọ̀. Wípé ẹni táwọn ń bá wí ní tòótọ́ wèrè ni. A wá pé kí wọ́n jọ lọ rí test àwa méjèèjì pẹ̀lú wọn. Ká wá wò pé ta ló ń jẹ́ wèrè. I love my land. Ìlú bàbá mi jẹ mí lógún and I'm doing it with passion. Láti inú ọkàn mi ní tiwa. Gbogbo ohun tí mo máa ń sọ yẹn with passion ni. Bó bá ṣe wá látọkàn mi, bọ́lọ́run bá ṣe tarí rẹ̀ sí mi ni. Èyí tí mò ń bá lọ lọ́wọ́ yìí gan ẹ̀ tí kò tíì gbóná. Ó lè ṣe kókó jẹ́ pé nígbà tó bá dáàrin, tọ́lọ́run ó trigger mi, yóò wá gbóná, yóò wá dàbí ẹni pé wọ́n ń dààmú ìmọ̀, yóò wá dààmú ọpọlọ yín. Mo sì sọ fún gbogbo yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, mo ní ẹ̀yin àwọn, mò ń sì ń, à ń sì ń wòran àwọn wèrè tá kó sójú agbo náà. Bí a pé àwọn asínwín kéékèèké yẹn kan jẹ́ kí wọ́n lọ rí ṣe mẹ́dọ̀. A ò tí ì ráyè títí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú wọn tó jẹ́ pé wọ́n já fún bí wọ́n ti bí wọn jẹ ni. So ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n lè hùwà wèrè. So tó bá ti wá ń hùwà wèrè yẹn, a ní dára wa láàmú lórí rẹ̀. A ò lè jẹ́ kó dá wa láàmú. Láàárín àwọn èèyàn gan, bó bá fẹ́, ẹ mọ̀ pé tí wèrè bá fẹ́ hùwà wèrè rẹ̀ láàárín àwọn èèyàn, kò sí bí ó ṣe lè ṣe gbìm, yóò ṣe ni. So àwọn míì ń bẹ tó jẹ́ pé wọ́n ti mú lọ́mú. So tó bá dé láàárín àwọn èèyàn, bí wèrè yẹn bá ṣe kù wọ́n náà, wọ́n ṣe ṣe lọ, hí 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 hí. Wọ́n ṣe wèrè yẹn. But àwọn tó bá ti mọ̀ wọ́n, wọ́n mọ̀ já yẹn lé kan náà ni pé ẹ lọ ṣe sùúrù. Ó dàbí ẹni pé kíní ẹ ti léjọ́ sí ọmọ yìí lára o. Torí pé ṣé ẹ mọ̀ pé ó ti mú lọ́mú. Tàbí kó jẹ́ pé àwọn ẹlòmíì tó wá pé wọ́n ti bá jáde nínú àtọ̀. Wọ́n tí ìyá ẹ bá ya wèrè, tó ń bá wọn ya wèrè ní títí ó kú sọ́wọ́ ẹ̀. Èyí tó mú lọ́mú ló ń ṣe. So kò jẹ́ kó lè yà wá lẹ́, kò jẹ́ kó lè dá wa láàmú. That's the truth. Tó bá wá mọ̀ pé ó bá rí bẹ́ẹ̀, jáde síta kó sọ pé èmi ni wọ́n ń bá wí pé wọ́n ní ìyá mi wèrè ni mí, ní wèrè ni ìyá mi. Mo fi ń hùwà wèrè. Wà á jáde síta so at least ọwọ́ tí ń bá ń dùn yẹn nìkan kì í tì bọ abẹ́ aṣọ. So omi lè máa ràn. Tí ó bá ṣe lára ìyá, èyí tó kó jáde lára ìyá báyìí tí ó bá jáde, ó lè jáde lára ọmọ. So ó ràn nù, ẹ máa ṣe sùúrù fún irú wọn tí irú bẹ́ẹ̀ bá wáyé. So bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Bá ti ṣe máa ṣe pẹ̀lú ara wa nìyẹn. So a gbọdọ̀ mọ̀ mọ̀ wá kálukú. Ẹni tó bá jẹ́ pé ọ̀mùtí ni ẹ ti mọ̀ pé ọ̀mùtí ni, tó bá ti wùwà ẹbí lágbájá ni, ẹ dákun ẹ fi lẹ̀, ó ti mu ọtí rẹ̀ ni, ẹ fi sílẹ̀. Ẹbí nígbà tí wọ́n wá tí wọ́n fẹ́ ṣe ìbàjẹ́ lé mi lórí tí wọn ò rí náà, wọ́n rò pé táwọn lè fi tajà náà ni pé káwọn sọ pé mo mu ọtí, mo wà nínú ọtí, mo mu ọtí. Àwọn ọmọ tán sì ń bú mi àtàwọn obìnrin tí wọ́n ń kó kíní pàkìtì tó ń bèbú kálẹ̀ káàkiri. Mi ò náání wọn torí mo padà rí gbogbo àwọn obìnrin yẹn pé gbogbo wọn kò sí ẹni tó gbélé ọkọ nínú wọn. So ọ̀rọ̀ tí mò ń sọ ó fẹ́ dàbí ìsọkúsọ létí gbogbo wa pé kí tún lè kí là ń sọ obìnrin wọ́n bàjá. Okay, this is the story. Mo lọ síbi ìyàwó. Nígbà tí mo dé ibi ìyàwó, màá sọ orúkọ jáde o. Kí ẹ lè mọ̀ pé mo ní confidence lórí nǹkan tí mò ń sọ. Mo sì lẹ́rìí lé lórí. Mo lọ síbi ìyàwó nílé àwọn ọ̀rẹ́ mi. Àwọn gangan gan náà ń gbéyàwó. Ìgbà tí mo dé bẹ̀, mo jókòó sí section àwọn ọkọ ìyàwó. Bukola ó dé, ó jókòó sí section àwọn ìyàwó. Ń rí mi lọ́ọ̀kan, mò ń wò lọ́ọ̀kan. Èmi sì jókòó pẹ̀lú tẹ̀síbà mi. Mo fa tẹ̀síbà mi, oúnjẹ mi ni. Mo Fa tẹ̀síwá mi níbi tí mo jókòó sí. Mi ò sọ ju bẹ́ẹ̀ lọ. À ń bá lọ, à ń bá lọ. Èmi personally, àwọn ìwà kan bẹ tó ń ṣẹlẹ̀ lójú agbo. Èmi fúnra ara mi ni mo pe ẹni tó pè mí wá sóde. Mo pè jáde. Ẹ lọ ṣe sùúrù o. Torí ìjókòó táwọn ọmọ yìí jókòó, ìjókòó pé wọ́n fẹ́ da ẹbí rú, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ni. Gbogbo ohun tó bá jẹ́ last bus stop sùúrù, màá fẹ́ kí ẹ lọ ṣe. Mo tún pe àwọn ìdílé yẹn, a tún lọ sẹ́gbẹ̀ẹ́ kan. N tó lè mú tójú agbo fi lè dàrú, gbogbo wọn ní sùúrù rẹ̀. Wọ́n padà wá sójú agbo. I'm a peacemaker, wàláì. N tí mo kọ́ ni solution journalism. A ó rí ibi tí problem bá wà, á tùjú bọ̀ problem yẹn. But n tí tó kọ́ wa náà ni pé we just have to be bold. Ẹ̀yin wèrè tẹ́ kan dára ẹ̀ káàkiri náà wá pé illiteracy ń dà mí láàmú, kò kàwé, kò kàwé. Kì í ṣe báyìí. I'm not an illiterate. I'm not an illiterate at all, at all. I'm not an illiterate at all. I'm not. I study. I read what is readable. I listen to what is listenable and I watch what is watchable. That is why tójú mi tó fi rí gbogbo nǹkan tí lọ́pọ̀lọpọ̀ nǹkan tí ń lọ. Mo jókòó, mo ń wo iṣẹ́ kọ́ ni. Mo dúró, Ọlọ́run dúró tì mí lórí nǹkan tí mò ń ṣe. That is it. Kó tó di pé mo ṣe gbàgbé, àwọn bàbá wa Architect Ṣọ́ara Marafa, a kí yín ìpẹ́ ṣeun, ẹ kú dìde, ẹ kú àìgbàgbé ọjọ́. A jọ kírun pẹ̀lú wọn náà ní di ìsàlẹ̀ general. Àwọn tí wọ́n ná sínú ilé Ọlọ́run tí wọ́n ná látàpọ̀ wọn àtàrà àti gbogbo àti ìdílé wọn pátápátá tán parí rẹ̀. Sára mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Táyé ọba wọn gbọ́ tí wọ́n sì pariwo kálẹ̀ káàkiri. Táwọn kan wá ń sọ pé àwọn ti lọ rí ná 70 million. Yóò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ percentage tí wọ́n ná sára mọ́sálásí kì í ṣe percentage kékeré. Tá bá mú percentage titi wọn, tá bá mú percentage ti Buhari, tá bá mú percentage ti Brumo, tá bá mú percentage Báṣọ̀run, tá bá mú percentage ààrẹ Mùsùlùmí, tá bá tún mú ìkópa ti Alhaji Abdulaziz Town Planning, kí ló kù ń bẹ mọ́? A ní wọ́n ná 70 million, tẹ́ni ká má wádìí rẹ̀. A ó wádìí rẹ̀ o, Yunusa, Allah ó wádìí rẹ̀. A ti gbọ́ pé ẹ ti lọ rí mú aṣọ. Àwọn ọmọ yẹn ti lọ rí mú aṣọ kalẹ̀ pé wọ́n lọ rí mú aṣọ pàdé rẹ̀, wọ́n lọ rí lùlù pàdé. Very funny thing. Wọ́n tún ti mú aṣọ kalẹ̀. Wọ́n tún ti mú aṣọ kalẹ̀, wọ́n tún ti ń pe àwọn onílù. Wọ́n lọ rí jó, wọ́n lọ rí jó pàdé ìmáàmù tí wọ́n ò rí irú rẹ̀ rí láyé. Tó lọ Mọ́kà táwọn kan ò lọ rí. Wọ́n lọ rí béèrè lọ́wọ́ àwọn Marafa. Àwọn tó ń lọ sí Àràfà 50 something times. 50 something times ni bàbá Marafa lọ. Lẹ́sìn fi jáde láyé bí ìgbà tó yẹ pé wọ́n tẹ̀ lọ rí. Ní wọ́n ṣe ṣe. Tẹ wá lọ ẹyọ kan, tẹ wá dààmú gbogbo ìlú náà pé àwọn lọ sí hòtẹ́ẹ̀lì Alágogo. Ẹ dúró l'Ógbómọ̀ṣọ́ ní ìkẹ́ lọ rí Google ẹ orúkọ rẹ̀ tí jẹ́ hòtẹ́ẹ̀lì Alágogo. Ebó owó yín lẹ́sàn. Ẹ lọ rí jókòó bẹ́ẹ̀ ni. Tó wá dé bí wọ́n tó wá ń parọ́ pé wọ́n bá presidential jet lọ. Wọn ò sì bá wọn lọ láti Àbújá tó bá jẹ́ pé entourage gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n. Wọ́n sanwó lápò ara wọn ni wọ́n ń camouflage gbogbo tí ó ti jẹ́ pé gbogbo nǹkan yẹn àfikọ́ jẹ́ pé irọ́ ni. Wọ́n fi irọ́ ṣe yín ni. Àǹtí mo tún ti bẹ̀rẹ̀ àbí? Ntí mo ká mi lára nu, irọ́ yìí ni mo kọ. Ẹ sì fi irọ́ fi tán gbogbo ayé jẹ. Ẹ bọ́ sí social media torí pé social media ọ̀pọ̀lọpọ̀ gbà irọ́ lọ́pọ̀ jù ń bẹ. Ẹ bọ́ síbẹ̀, fi bẹ̀rẹ̀ sí máa parọ́, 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 parọ́. President ló ní káwọn wá lọ sí Mẹ́kà o. President ló kọ́ àwọn sí. President náà ló mú ọmọ tèmi náà lọ sí Mẹ́kà. Ṣé presidential entourage náà lèun náà? Àfòmọ́ burúkú tẹ́ mọ́ fòmọ́lẹ̀ ká kékeré tó lọ láti Scotland, ẹ̀yin tẹ́ wá láti Nàìjíríà fi tẹ́ wá kan torí pé kẹ́lẹ́ bá ya fọ́tò, kẹ́lẹ́ bá rí nǹkan sọ pé ẹ bá lọ bá ní ká ya fọ́tò. Scotland ló ti lọ o, kò bá wọn lọ láti Nàìjíríà o, tẹ́ ẹ bá mọ nǹkan kan kẹ́ wúrú rọ́tàn pa kálẹ̀ káàkiri. Scotland ló ti lọ, kì í ṣe Nàìjíríà ló ti lọ. Ẹ̀yin wá tàtì bẹ́ẹ̀ ní ìsìn láti London, ẹ̀yin wá tàtì bẹ́ẹ̀ wá ẹsẹ̀ wá ń kígbe kálẹ̀ káàkiri pé ọ̀rẹ́ àfọ́tò pé lọ́ba ní ká original ọmọ títẹ̀ mí ni. Nítorí yọ padà yé ìdàmílàhùn ẹbí tí wọ́n sì lè tú àti lè torí ọ̀rọ̀ títẹ̀ ká pa àlárí mọ́lẹ̀ torí pé àròdé ni gbogbo yín.
Ẹ bá ṣe tán, tá a bá ṣe tán, kóra wọnú ilé. Torí wọn ò bí dá, kò lè pọ́n ọjọ́ mọ́ inú ilé mọ́. Kò sì lè sọ pé torí yín gbogbo àìsàn kan náà mọ́. Tí yín yóò yọ ọ́ lẹ̀. Mò ń bọ̀ wá bá wọn tí mò ń bọ̀rọ̀, tí mò ń sọ̀rọ̀ bá wọn níbi ìnáwó. Mo kàn rántí àwọn bàbá wa yẹn tó yẹ ká dúpẹ́ fún wọn láwọn tó ń ṣe dáadáa fún ìlú. Ẹ ṣe bàjẹ́, ṣe bàjẹ́ títí títí tó yẹ pé àwọn tó ń ṣe dáadáa, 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 dáadáa sílùú, ẹ tún padà sọ wọ́n dèèyàn burúkú. Ẹnìkan pé òun ní ẹ sàlámù àlékún, ẹ dákun, gbogbo nǹkan tẹ́ sọ, kò sí ètò tẹ á gbogbo ẹ̀ lọ́dà o. Ṣùgbọ́n nǹkan tó kàn dùn ni pé ẹ ṣe sọ̀rọ̀ ẹgbẹ̀rún bàbá Sàká Balógun, ẹ bá ti sọ̀rọ̀ wọn jáde, mi ò ṣe ní sọ̀rọ̀ wọn jáde. Ẹ bá ń wá lọ síwájú fún ìlú ni. Bí èyí lọ síwájú là ń wá fún ìlú. Ẹ ṣekúṣẹyẹ ni bàbá. Tí bàbá Sàká Balógun yìí bá ṣe ṣekúṣẹyẹ, wọ́n jọ jẹ, wọ́n jọ mu pẹ̀lú Àkàlà ni. Lẹ́yìn ìgbà tákàlà jáde láyé tán, ẹ mọ irú ọ̀rọ̀ tán sọ nípa Àkàlà. Ẹ mọ irú ọ̀rọ̀ tí bàbá yìí ń fẹnu ara wọn sọ nípa Àkàlà lẹ́yìn ìgbà tán jọ jẹ tán jọ mu. Tí Àkàlà fún wọn ní free hand lórí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Kí ló padà gbẹ̀yìn rẹ̀? Ìbàjẹ́ àti èébú kọ́ ni. Òyìnbó tí wọ́n lò, tí wọ́n fi qualify Àkàlà, wàláì tàláì, ìran Àkàlà tó bá padà tún gbé sórí Google, tó bá wù dictionary rẹ̀ lórí Google, tó bá wù, wàláì tàláì, kò yẹ kán súnmọ́ ibi tí bàbá Sàká Balógun wà. Gbẹ́ni pé kò wọ́n jẹ́ wọn ò mú lábẹ́ wọn rí. Àwọn èèyàn mọ̀ fọwọ́ ara wọn, wọ́n fi ṣera wọn, àwọn ayé mọ̀ rò pé bẹ́ẹ̀ nìkan ní ṣe wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kéékèèké tẹ́ nǹkan ṣe kirikiri kálẹ̀ káàkiri, ẹbí wọn lè rẹ̀ nìkan ní kán mọ̀ débi tó ń dé ni. Tí wọn ti gbàpò ti governor rí? Níbo ló já sí? Tí wọn ò gbàpò ti senator? Tí wọn ò gbé? Tí wọ́n dìbò tí wọ́n wọlé? Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí náà ni wọ́n yí ìbò, yí gbogbo ẹ̀ sí gbogbo wí wí. Tí wọ́n ti rí ìbò tó wá látòkè Ògùn tó ṣe ń bọ̀. Táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí náà sì tún yí ìbò fún wọn, tó fi wọlé. Wọn ò ti pa màálù, wọn ò ti gbogbo ẹ̀, wọn ò ti mọ jó. Ọlọ́run ọba tó lúgọ, tí ń wo ẹ̀dá níran, ó lu Abacha pa gbìm. Wọn ò rí senate náà dé. Opportunity tó tún wá ní láti pé wọ́n tún wà nínú state láti pé kó Ògbómọ̀ṣọ́ lè bá develop, ẹ bi wọ́n léèrè, bi wọ́n léèrè pé, ẹ bi bàbá léèrè, àtọdún tán ti ń ṣèjọba lọ, tán ti ń kó ìjọba kalẹ̀ káàkiri, ẹ bi bàbá Sàká Balógun léèrè wípé níbo ni wọ́n gbẹ́ borehole sí fàlàáfíà lù, borehole tí wọ́n gbé borehole sí, wọ́n tún lọ fi títà títí náà, wọ́n tún lọ rèé fi kóbá Senator Adéṣeun. Wọ́n ti lọ fi tiwọn náà kóbá Senator Adéṣeun. Bàbá Sola, ẹ máa ń rí nǹkan tó ń ṣe, wọ́n fi kóbá. Because àwọn nǹkan tó ibi tí Senator Adéṣeun padà lọ rèé bára rẹ̀, kò ever expect pé ibi tó wọ́n padà já sí nìyẹn. But wọn kì í gbàmọ̀ràn. Àwọn òyìnbó tí wọ́n ní special adviser, special adviser on the special adviser, kì í ṣe pé wọ́n gọ̀. Go and check the Americans, the American government. Àwọn kan wà mẹ́rin tó yẹ pé for the past 40 years náà ti wà ní chamber think tank àwọn America tí wọ́n jáde síta. Omi tó bá ti lọ, tó bá ti gbọ́, tó ti lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, jẹ́ mú kó sì bá, tó bá tó ti padà wá sí chambers yẹn, ó ti lo nǹkan oṣù bíi oṣù 2 bíi 3 kó tó tún jáde nínú chambers yẹn. They are thinking of what they are going to offer to their nation. Wọ́n láwọn think tanks. Mi ò kàwé àbí? Ìwọ idiot, bí olódo, àbá ẹ lólódo. Èyí tí mò ń mú jáde yìí nǹkan, ṣé bàbá rẹ lè mú jáde? Barbarians. Èyí tó ẹ lọ rí káwọn gan náà, kí lẹ mú jáde níbẹ̀? Ibi náà ló jẹ́ ká máa gba yín gbàkúgbà. Sèmi náà ló jẹ́ kẹ́ lọ rí máa fi fọ́tò obìnrin sí sórí DM yín, tẹ́rù ń bà yín, àsọ̀lẹ̀ ni yín. Lórí Facebook, ẹ tún lọ rí hack account àwọn aláccount, ẹ tún lọ rí sáré gbèsè, ẹ lọ rí gbéra yín síbẹ̀, ẹ ò lè gbé fọ́tò ara yín síbẹ̀. Why? Why you faking yourself? Why you faking yourself? You are faking yourself. You are not faking the life. Ó ní lábọ̀ rẹ ní náà. Tí nǹkan tẹ́ ń ṣe tó bá dá yín lójú, ẹ jáde bí mi náà ṣe ń jáde yìí, ẹ bọ́ sórí YouTube, ẹ bú mi, máa celebrate ẹ pé yes, you are a man. Àwọn àjọmọ òbí mú rẹ ti ṣe rí, bẹ́tẹ̀ rẹ ti ṣe rí, àjọmọ sọ pẹ̀lú ara wa bẹ́ẹ̀.
Ayé ọmọ ọmọ nǹkan tẹ́ ẹ sọ pé ẹ̀yin náà ń keep legacy nìyẹn. Ẹ̀yin máa ń lọ rí forúkọ olùkọ́, ẹ̀ ń lọ rí fọ́tò onífọ́tò ṣe torí pé ẹ ti mọ̀ pé ẹ keep legacy tó dáa, ẹ ò hu ìwà tó dáa kalẹ̀. So kán mọ̀ wò lè rí ojú yín, kán mọ̀ bá rìnà rí yín lórí nǹkan tẹ́ ń ṣe. That is it. Mo ń fi eléyìí fi sọ fún wa ni mi ò dé. I don't hate people, but I hate their characters. Inú ò kí ń bí mi sí èèyàn, ìwà èèyàn nínú mi nínú máa ń bí mi sí. Ní ìwà tí kò bá yẹ ká bá lára ẹranko tá à ń bá lára èèyàn máa múnú bí mi ní máa fi mú tí mo fi máa charge pé, are these people human being? Ṣé èèyàn làwọn eléyìí? Ṣé wọ́n ń sùn? Ṣé wọ́n ń ronú báyìí? Pé kán gbé kínní yẹ̀wò láàrin ara, ṣé wọ́n ń yẹ̀wò láàrin ara wọn? Ṣé wọ́n wà presentable? Wípé nǹkan táwọn náà ń sọ̀rọ̀ lé lórí sí tí wọ́n bá ṣe sínú ìran wọn, tínú ìdílé wọn, báwo ni ó ti ṣe rí? Ẹ wo birthday celebration tí mo bá lọ́ọ̀yà mi ṣe, ọ̀kan nínú àwọn lọ́ọ̀yà mi tí mo ṣe lórí Facebook. Ẹ lọ rí wò, ẹ lọ rí wo nǹkan tó sọ nípa mi. Ẹ̀yin wèrè, ẹni yàrá ya yín ya wèrè. Ẹ lọ rí wo nǹkan tó sọ nípa mi, ẹ̀yin olórí burúkú tó wàláhì tàláhì. Ẹ̀yin tí mi ò bú tẹ̀ ń bú mi, mi ò mọ́jọ́ tí irun funfun ẹyọ kan tó jáde lára mi. Wọ́n lọ níjọ́ tí irun funfun ẹyọ kan yẹn tó jáde, tó fi wá níbi tó fi débi tó pọ̀, tó fi dẹ́yìn tó wà nínú abẹ́ mi, tó fi wà nínú abẹ́ mi. Wọ́n lọ gbogbo ọjọ́ tó fi ṣe sáyé rẹ̀, mo fi gbogbo ọjọ́ náà mo fi bẹ̀ wọ́ Ọlọ́run Ọba. Àrọ́mọdọ́mọ yín, ẹ ò ní jèrè wọn. Torí pé mi ò bá yín wí. No, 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 no. N pẹ̀lú yín òjò lọ́rọ̀. Ní pẹ̀lú yín òjò lọ́rọ̀. Sẹ́lẹ̀ yín obìnrin tẹ́ ń tẹ̀lé wọn káàkiri, mo fẹ́ ṣe tiyín fún yín, màá ṣe change yín fún yín before the end of this talk show. Ká mọ̀ fi ọ̀rọ̀ lẹ̀ fọlọ́. Mo wá wà níbi ìyàwó quietly. Nígbà tí mo rí pé wọ́n ń dìde ẹ̀fọ́ kíní kẹ́ ẹ̀fọ́, wàláhì tàláhì súnmọ́ bí láyé lè sí láyé láyé ìlàhùwà. Owó tí mo determine pé màá ná, màá dìde, tó bá dìgbì nǹkan báyìí, màá dìde, màá lọ fún wọn. Nínú rẹ̀ ni mo ti fún DJ tí wọ́n lo kíní mic, mo dìde fún un torí mo ti láníyàn kan kí mo kúrò ńbẹ̀ lásán. Now, wọ́n ṣàdúrà tán, bẹ́ẹ̀ lára Bukola ò balẹ̀, ló ń lọ ló ń bọ̀, despite the fact pé àdúgbò rẹ̀ ni, ló ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀, torí bí jókòó. Wọ́n dẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí máa make our calls. Ká tó wí ká tó fọ̀, àwọn guys ti dé. Ká tó wí ká tó fọ̀, àwọn obìnrin tí wọ́n sì ń lé ọkọ, wọ́n ti kóra wọn dé. Ọ̀kan tiẹ̀ mú borun rẹ̀, ó fẹ́ lè fi lù mí lójú níbi mo gbé ti jókòó. Ó lóun fẹ́ lọ rí fún un. Ó ní àwọn alábòsí, yóò sì mú borun, ó sì ṣe báyìí fún mi. Wọ́n ti lóò sí ilé ọkọ, ò ní rí ilé ọkọ gbé o. Wàláhì, ò sì ní tètè kú. Àwọn ọmọ rẹ̀ ọmọ wọlé ọkọ, wọn mọ ilé wọn padà wá báyìí nílé ni. Tó bá lọ́mọ obìnrin. Wàláhì, fún tó ṣe yìí, torí mi ò mọ̀ ẹ́ rí. Mi ní sí nǹkan kan tó pè mí pẹ̀lú rẹ̀ pọ̀ rí. Ìrandíran baba ńlá bàbá rẹ̀ nǹkan pè mí pẹ̀lú wọn pọ̀ rí. Ẹ sì máa wọ orí burúkú fúnra yín. Bí mo ṣe ń ṣàdúrà lójoojúmọ́ fáwọn tó ṣe dáadáa fún mi, bẹ́ẹ̀ ni mo máa ń ṣàdúrà lójoojúmọ́ fáwọn tó ṣàbùrú fún mi. Bọ́n ṣe ń ṣe náà ni k'Ọlọ́run ṣe máa dì fún wọn. Tẹ́ bá ti ń bú mi lórí social media, orí social media ni màá ti máa gbé yín ṣépè. Torí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọkàn yín. Tí pé mi ò bú yín, ẹni tó kàn gangan ni mò ń fọ̀rọ̀ bá wí. Èmi ò lówó tí mo lè ná láti pé mo lè máa sponsor ẹni tí ó bú yín. Personally, màá máa defend ara mi. Kí ni nǹkan tí mo sọ fún yín? Wàláhì, wàláhì, mo ní tó ju owó lọ. Lọ́nà tọ̀sán tòru tí mo di kiri. Now, nígbà wọn parí àdúrà, gbogbo àwọn tọ̀nkùlú àwọn àfáà tí wọ́n ń pè, ẹ̀yìn wọn ni mo jókòó sí. Mi ò mí tó lẹ́yìn tẹ̀síwá tí mo ṣe, mo ka ẹsẹ̀ lórí ẹsẹ̀. Bukola bá wá sórí àga tó wà lẹ́yìn mi, ó bẹ̀rẹ̀ sí bú mi, but kò dárúkọ mi. Ń ṣe ń ṣe pé kí n lè bá wọn pé mi lòun bá wí. Ń bọ̀ dé kan tó ká lára, ó fẹ́ kàn bọ́hùn. Lórí burúkú rẹ̀ mo sì bọ́ sọ̀rọ̀ ni. I didn't say anything. Ó wá signal Nígbà tó rí pé mi ò ṣe nǹkan, ó wá signal fáwọn obìnrin tí wọ́n rí ilé ọkọ gbé pé kí wọ́n dìde bọ̀, àtàwọn guys tó pè lẹ́yìn wá signal sí wọn. Ó wá kú gìrì wá bá mi, fẹ́ taari mi níbi mo gbé ti jókòó láti pé kó tọ́ ìjà mi pé kí n dìde. Kán lè bá bo obìnrin jẹ́, kán lè bá òde olóde jẹ́. Ẹ lọ síbẹ̀, ẹ lọ rèé jẹ wọn lóúnjẹ, sì tún lọ síbẹ̀, ẹ tún lọ rèé dá, ẹ tún fẹ́ da nǹkan wọn. Gbogbo ọjọ́ tẹ bá da nǹkan dáadáa lẹ̀, wọ́n mọ̀ bá yín dàrú ni. Èèlò ni Bùkọ́lá ná lójú agbo tó fi kó gbogbo yín wá kẹgbà kẹ wá jẹun sí wọn lọ́rùn? I decided to mention your name. Mo mọ̀ pé mi pẹ̀lú rẹ̀ jọ ní case. Mo ń ṣe ní fídíò ni kò lè bá rí nǹkan show, torí gbogbo ohun tó ṣe lánàá, àwọn tó record díẹ̀ wọ́n record ẹ̀. You never know. You never know. Èmi personally, voice note ẹ mo record ẹ̀. Èmi personally mo record ẹ̀. Mo ti sọ fún yín pé mo ti mọ̀ wá yín. I think faster than what you people are doing. God so good. Láàrin ìgbà tí wọ́n ń ṣe tán ṣe fún mi, ìgbà náà tí Bùkọ́lá bù mí mọ́lẹ̀ tó dé tán, bẹ̀rẹ̀ sí mọ́ bó eya eya húrù gbùrù gbára gbùrù, bẹ̀rẹ̀ sí mọ́ gbé mi ṣe pé gbé ebu ṣe gbogbo ẹ̀ àtàwọn pẹ̀lú bọ̀bọ̀ tó ń ṣe rọ́ ìlú fún wọn, tó ń ṣe MC, tó ń sọ pé wọ́n ti sàsóhun. Ìwọ sọ pé wọ́n sàsí wọ, ìwọ ọmọ yẹn sọ pé wọ́n sàsó, wàá rí sísàsí pẹ̀lú ògùn Ọlọ́run tó rí nǹkan kan. Wọ́n pè ẹ̀yin ọmọ mọ́ríkàsì, ẹ̀yin kéwù, wọ́n sàsí, wọ́n sàsà wà yìí náà torí pé káwọn ọmọ bá ṣe mo wù ẹ́ látòkè délé, ìwọ ọmọ tán pè lásàsì. You are less than 30, oníwọ̀n mú àsàsì. Ọmọdé ọmọ ogun pèlè fọ ní Bukola bá pa àwọn èèyàn pé láti kàn wá bù mí, kàn wá jà. But as God will make it, I learn a lot of lesson pé gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe, Ọlọ́run ọba ló ń lead me. God is just telling me to be patient, patient, patient. Torí ó lè ṣe kó má jẹ́ pé bóyá nǹkan mi ti bẹ̀rẹ̀ sí máa dààmú rẹ̀. I don't know, anxiety àbí anything, anything can be, frustration anywhere can be there. Kò dá mi láàmú. Ó ṣe títí tí mi ò dá lóhùn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe wèrè níbi onínáwó yẹn for 30 good minutes tẹ́ fi da ojú agbo wọn rú níbẹ̀ òde àwọn oníyàwó? Bukola ló fà á. Nígbà tí wọ́n fi mú mi tán, fi mú mi lọ sí Ìbàdàn tán tí mi mọ́lé, Bukola ló stop àwọn mọ́tò, mọ́tò kankan gbọ́dọ̀ gbé wa. Àwọn ọlọ́pàá ní report yẹn lọ́wọ́. Fídíò bíi tí wọ́n gbé ti ṣe mí tán, ó lè ó lè ó lè bó ṣe ń ṣe tí ń na àwọn èèyàn, tí ń lé wọn pé wọ́n gbọ́dọ̀ gbé mi nínú mọ́tò. Fídíò rẹ̀ wà ńlẹ̀. We just want to continue what is on ground. Gbàgbé possibility pé kọ́ continue ni. Ní mo rí tó wọn halẹ̀ tó lórí mú abóúnjẹ tó náà dé tó tẹ̀lé wọn láti Ògbómọ̀ṣọ́ lọ́sọ̀ọ́dún tó lóun fẹ́ mọ́ jẹ́rìí lórí tó mọ̀ tí ń lọ. I just want to warn ọmọ bàbá wa Kálà tẹnu tó ń lò, wàláì tàláì, ní tí bàbá tó bí ẹ tó ṣe kalẹ̀ ń ló ń jẹ Ọlámíjùwọ̀n, ní tí bàbá tó bí ẹ tó ṣe kalẹ̀, wàláì ló ń jẹ. Mo tó fẹ́ repeat ẹ lẹ́lẹ́kẹta, ní tí bàbá tó bí ẹ tó ṣe kalẹ̀ ń ló ń jẹ. Tó bá jẹ́ pé irú àwọn Bùkọ́lá ló fẹ́ máa taari síwájú, that's the end of the road for you. Kì í ṣe ti pè, wàláì tàláì, it's an advice. Wàláì, mo advice ẹni it, and it's not must for you to listen to. Check him out politically. Ó ti run out, ó ti run down politically. At least send it síta pé kó lọ rí bó ṣe presentation, kó mú pépà kó kà fáwọn èèyàn. Ọlámíjùwọ̀n ló ní kí wá kí yín o. Distinguished senators, distinguished this, distinguished, kó gbèwé dání kó kà. It's not presentable, that's the truth, but it's good on ká máa kó àwọn ọmọ oníjàgídíjàgan kalẹ̀ káàkiri. Ara ẹ̀ lè tó ṣe fún mi lánàá yẹn and evidence tí mò ń wá, mo tún ti rí more practical one pẹ̀lú àwọn ẹlẹ́rìí tí gbogbo àwọn àfáà ṣe. Ah ah, ọ̀kan nínú àwọn àfáà yẹn tó fi ń gbé microphone recorded, ó ní àyìn ará Ògbómọ̀ṣọ́, ẹ kú sùúrù. Ọwọ́ nǹkan tó ní kọ́kọ́ ṣẹlẹ̀ síwájú, wọ́n ní kọ́kọ́ ṣe kankan síwájú tí kò dáríwó, kò tó ẹsẹ̀ wàá feel pé ìtàn ṣe yẹn bí ó ṣe wàá dáríwó yẹn táwọn fẹ́ kàn wá bá èmi directly, káwọn face me. And mo dey appreciate àwọn olólùfẹ́ Ọlọ́run lára mi tí wọ́n dìde sọ̀rọ̀, wọ́n calm.
Ẹ wá mọ̀ the most funniest thing, nígbà tí màá sọ ń tà sọ tán, tí gbogbo ẹ̀ calm, iná wa lórí jókòó sọ̀kan, ó wá tutù sílẹ̀ lẹ̀, ara wa rọ̀. Máa sọ pé ó dàbí ẹni pé kíní yẹn ṣe iṣẹ́ lára rẹ̀ ni, ara ẹsẹ̀ rọ̀ nìyẹn. I don't fear human being. Wallahi tallahi. Mo ṣe sí 6'5". What are you saying? Mo máa kú, ọrùn mi ni mo lọ. That's why whoa, Bukola. No, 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 no. The problem ta ní l'Ógbómọ̀ṣọ́, ìwọ ni. Problem ta ní ní Ògbómọ̀ṣọ́, ìwọ ni. I will prove it. Kì í ṣe ní ìsìn, máa tún máa wọn tapes mi jáde wá. Máa play rẹ̀ fàyè káyé orí. Àtàwọn kára tí ẹ máa wọn ọ̀rọ̀ tó ti sọ sí mi sẹ́yìn, mo ti padà rá àwọn tape rẹ̀, mo ti mú jáde tó fi bú bàbá mi. Tó fi bú bàbá mi, tó ń sọ pé bàbá mi ọmọ iṣẹ́ títí ẹni gbogbo ẹ̀. Àti èyí tẹ́ fi record mi níjọ́ tẹ́ lọ arrest mi. Mọ́tò rẹ̀ náà fi wá arrest mi. That is enough for me to deal with you. Mọ́tò rẹ̀ náà fi wá arrest mi, náà fi gbé mi sáyé. It's enough to deal with you. Àti gbogbo ọ̀rọ̀ tó ń sọ, àti bó ń ṣe ń gbá mi lẹ́yìn níjọ́ náà, tó ń fi ń pariwo olórí burúkú ẹ tí ń gbọ́ bó ṣe ń pè wọ́n, tẹ́ ń celebrate òṣì kalẹ̀ káàkiri, tẹ́ ń fò sókè wọ́n ti mú lọ́ba níkà. Gbogbo tẹ́ bá ní tó gbogbo bá wù yín kẹ́ ẹ máa ṣe. Fìràwùnà àti Nàmúrúsù, gbogbo wọn pátápátá, àwọn òjíṣẹ́ Ọlọ́run bá sọ fún wọn pé kò rí báyìí, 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 kò rí báyìí. Wọ́n mú evidences jáde, wọ́n sọ pé irọ́ ni, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá jáde sí wọn kọ́, Ọlọ́run jáde sí yín. Wàláì tàláì, ẹ fẹ́ ẹ kọ̀, Ọlọ́run bó jáde sí yín. By the time tó Ọlọ́run bá jáde sí yín, wàláì tàláì, ẹ wò mí lójú tì, kò sí sẹ́ni tí ó lè gbà yín lẹ̀. Ẹ̀yin yẹn fi wọ́n lẹ́jẹ̀. Mò ń bú ẹni tó, mo sì tún sọ, ẹnìkan gbé fọ́tò mi jáde, orúkọ mi ẹ lọ́ba níkà, tó bá tó bẹ́ẹ̀ nínú fídíò, tó bá tó pẹ́ dárúkọ ènìyàn. Ìwọ fúnra ara rẹ dárúkọ ara rẹ, kó gbé fọ́tò ara rẹ jáde. Ìwọ fúnra ara rẹ dárúkọ ara rẹ, gbé fọ́tò ara rẹ jáde, kó jáde. Ẹ jẹ́ kí wọ́n sọ bí tí fíìmù yẹn wá gbé ti end. Wọ́n á ṣe tó ṣe tara wọn wá rọ̀. Àfáà kan wá sọ ọ̀rọ̀ kan fún àwọn obìnrin tó wà lórí ìjókòó yẹn. Ọlọ́run bá yóò bá mi lọ́rẹ̀ ẹ̀mí àfáà náà. Ó ní mi ò lérò pé àwọn eléyìí wà ní ilé ọkọ. Àwọn nìkan bá ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò sí ilé ọkọ. Ní abalajọ. Ó ní tí wọn ò bá sì ṣọ́ra bí wọ́n ṣe ṣekú nìyẹn. Torí gbogbo ẹni tó bá ti wà níbi ìbàjẹ́ tó wá síbi òde olóde tó fẹ́ ba òde wọn jẹ́, pé wọn ò ní rídìí jókòó nílé ọkọ. Mo wá torí tó wí yẹn, mo wá da oorun mọ́jú lónìí, mo wá ṣe àdúrà lórí ibẹ̀ pé k'Ọlọ́run bá kó bá wa fàṣẹ sí i. Tó pé mi ò mọ̀ wọ́n rí, wọ́n fi wọ́n bú mi. This is the second times láwọn obìnrin yẹn, this is their second time. Ibi òde olóde náà wọ́n sì ti máa ṣe, wọn ò bí wọn dá, wọn ò lè confront mi lọ́nà. Ẹ̀yin èèyàn, pẹ̀lú mọ̀ sí pariwo híyà híyà húrù húrù tán ní wọ́n ṣe yẹn. Nígbà tí mo ṣe tán, mo sọ ẹsẹ̀ mi kejì kalẹ̀, mo mú tẹ̀síbá mi, mo di nǹkan mi dání, mo gba ẹ̀gbẹ́ kan, mo la àárín títì lọ báyìí. Wàláì, olórí burúkú wọn, kò sẹ́ni kankan nu wọn tó lè dìde. Tó lè wá. Ṣé mo wà lórí ìjókòó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Olórí burúkú wọn pẹ̀lú mọ̀ sí pariwo tó, àtọkùnrin àtobìnrin wọn, wọ́n fẹ́ ṣòfò láyé wọn. Tí mo fi rìn láàárín títì báyìí tí mo fi ń lọ, mo rìn ni. For almost half àdúgbò yẹn ni mo rìn kí n tó rí ọ̀kadà tó gbé mi. Èmi nìkan sì lọ́kadà gbé. Wọ́n sì láwọn oní machine láàárín wọn, kò sẹ́ni tó lọ tó wá wé ilé mi lọ́nà tó wá block mi. Wọ́n polówó ọjà ara wọn nítorí pé tí wọ́n bá sọ pé àwọn pàdé lọ́ba níkà, àwọn já, àwọn pariwo, àwọn ṣe kínní, wọ́n tún lè fún wọn lówó. Orúkọ Zubair Muhammed Taofeek ó ti já wàsó. Orúkọ mi ó ti já wàsó, ẹ máa já lọ. Ẹ ti bọ́ sórí Facebook, ẹ tún lọ bú mi láàárọ̀ yìí, kẹ́ tún lọ já, kẹ́ tún já wàsó fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ má fi ṣe bínú, ẹ má fi ṣe, ẹ má fi ṣe, iṣẹ́ Ọlọ́run là ń ṣe, iṣẹ́ ìlú là ń ṣe. Àwọn tó sì sórí ibú lára wa, wọ́n sórí ibú. Àwọn tó sì sórí ire, wọ́n sórí ire lára wa. À ń padà bọ̀, ó lè má jẹ́ immediately, but ìgbà tá a bá dé, wọ́n á fún kálukú lésì ọ̀rọ̀ rẹ̀.